Ìdì ńlá. Kì í ṣe ìdí ńlá mo dákọ, kì í ṣe ìdí ńlá. Ẹ sáà máa fọkàn bá mi bọ̀. Ó yá, ẹ já máa tẹ̀síwájú. Kí ni cell, atom àti molecule ní Yorùbá? Ọ̀rọ̀ Yorùbá fún cell ní hóró. Èyí jẹ́ ohun táwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n jẹ́ ọ̀gá fún wa ní Fásitì Ìbàdàn, University of Ibadan, ti fìdí ẹ̀ múlẹ̀. Ọ̀jọ̀gbọ́n Lukman Yusuf, ọ̀jọ̀gbọ́n Adédọ̀tun Adétúnjì, ọ̀jọ̀gbọ́n Clement Òdòjé àtàwọn akin ẹgbẹ́ wọn ni wọ́n fìdí ẹ̀ múlẹ̀ lọ́dún 2017. Ẹ wá jẹ́ ká jọ gbé àwọn àbá méjì yìí yẹ̀ wò. Atom á jẹ́ ọ̀mùnú. Àròjinlẹ̀ ni wọ́n ti ń lo ọ̀rọ̀ yìí nínú iṣẹ́ wọn. Mo wá wò pé àsìkò tó láti máa lo ọ̀rọ̀ náà pẹ̀lú wọn. Ṣùgbọ́n nígbà tó ṣe pé hóró ti dúró fún cell ni mo fi wá wò pé bá a bá pe átọ́ọ̀mù ní ọ̀mùnú, ọmọ inú, kò burú. Molecule á jẹ́ ìdì. Ìdì ní àkójọpọ̀ ohun kan, àkójọpọ̀ àwọn ọ̀mùnú ní ìdì. Bí àpẹẹrẹ, ìdì igi làwọn igi ìdáná táwọn èèyàn máa ń rà fi dáná. Nígbà tí mo fi wà ní kékeré, àwa náà máa lọ oko láti lọ wá igi ìdáná. Ìdì igi ìdáná yìí la máa ń gbé lọlé fáwọn òbí wa. Macromolecule á wá jẹ́ ìdì ńlá. Ó tí o, kì í ṣe ìdí ńlá ni mo dárúkọ o, ìdì ńlá ni mo dárúkọ. Torí nísìn lẹ́yìn kún tún sọ ìdì ńlá di ìdí ńlá yìí. Báwọn kan ṣe sọ igbá tí closing bracket di ìgbátí, ìyẹn ìgbátí olóyìí. Ju gbogbo ẹ̀ lọ, kí lẹ rí sáwọn àbá wọ̀nyí? Ẹ pàdé mi lábala àríwísí, ìyẹn comment section.